Tí wọ́n bá sọ pé àwọn tí wọn ò pààyàn rí, tó sure fún wọn wípé àwọn ò lókùú èèyàn lọ́rùn rí, tí wọn ò pààyàn kankan rí, kán wá ṣe meeting bì kan, àìmọye èèyàn ló máa lọ síbẹ̀ wípé àwọn náà o, àwọn ò pààyàn kankan rí o, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti pa àìmọye èèyàn láìmọ̀. Tó bá ń sọ pé kéèyàn pààyàn, kò dìgbà tó bá mú ọ̀bẹ tàbí àdá tó bá fi ṣáàyàn pa tàbí tó fi gúnyàn pa tàbí tó mú ìbọn tó yìn lùyàn pa ò tẹ́nìyẹn kú. Kò dìgbà tó bá tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ kí o tó pààyàn. Àìmọye èèyàn ló ti kú látàrí ọ̀rọ̀ tẹ́nìkan sọ sí wọn. A ṣe bí gbogbo wa náà là ń kà nínú pépà náà, gbogbo wa là ń kà nínú newspaper, à ń rí lórí social media. A kàn déédéé rí ẹnìkan, ó níṣẹ́ gidi lọ́wọ́ o, kò sí lára àwọn tá a lè sọ pé ìyà ń jẹ o, ó lówó, ó nílé, ó ní mọ́tò, ó wà òkè. Wọ́n á kàn sọ pé ẹni yẹn lọ bẹ́ sódò, ó dẹ̀ para ẹ̀, tàbí kàn sọ pé ẹni yẹn gbé poison jẹ láì ní reason kankan, láì sí nǹkan kan tó ń ṣe, kò béèyàn kankan jà, èèyàn ò bá jà. Wọ́n á kàn sọ pé ó poison rẹ̀, ó dẹ̀ kú, tàbí kàn ní ó lọ bẹ́ sódò. Ṣé bá ń kà nínú pépà, a dẹ̀ ń rí lórí social media. Àìmọye ọ̀rọ̀ tá a máa ń sọ sáwọn èèyàn. Ẹ jẹ́ ká máa ṣọ́ ọ̀rọ̀ sọ síyàn. Gbogbo èèyàn kọ́ ni ó ní ọkàn tàbí inú láti gba ìwọ̀sí. Ọ̀rọ̀ tó bá sọ sí mi tí mo kàn wó pé jẹ́ kí n gbójú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. O lè sọ sẹ́lòmíì kó má lè gbójú. Ọ̀rọ̀ kékeré tí wọ́n kàn sọ lòdì sí èèyàn, ìwọ lè má mọ̀ o, ẹni yẹn lè ti fún un ní millions of interpretation. Ó dẹ̀ lè jẹ́ ìwọ kàn sọ ti ẹni. Let us stop talking down on people unnecessarily or anyhow. I want to talk on this actress, Bímpé Akíntúndé. Yes, I think her name is Bímpé Akíntúndé, Wasila Coded. Tí mi ò bá tiẹ̀ get orúkọ ẹ̀, mo mọ̀ wípé Wasila Coded, àwọn èèyàn mọ̀ sí Wasila Coded. Actress ni. Láti bí some days ago ni mo ti ń rí promotion talk show kan tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tó pè ní Ìrírí Mi, My Experience. As a result of that, àwọn èèyàn kan dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack lady yẹn, talking down on her, soríṣiríṣi ọ̀rọ̀, máa bú wípé ó ń copy Bíọ́lá Adébáyọ̀. Èèyàn ọ̀ka ṣe mọ̀ wípé Bíọ́lá Adébáyọ̀ ní talk show kan tó ń ṣe lórí YouTube tó pè ní Talk to B. So nítorí pé Bímpé Akíntúndé yẹn, ìyẹn Wasila Coded náà ti wá decide láti máa ṣe irú talk show bẹ́ẹ̀, làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní bú. Why now? Ayé yìí ò le tó báyìí, ayé yìí ò le tó báyìí. Ojú ọ̀run ó tó ẹyẹ fò láì fapá kanra wọn. Oníkálukú á ṣe tiẹ̀, á lọ ni. Àwọn Nigerians tí wọ́n ń kọ Afrobeats, wọ́n pọ̀ náà. Tiwa Savage ń kọ Afrobeats, Wizkid, Davido, Burna Boy, Àṣàkẹ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, Yẹmí Àlàdé. Oníkálukú máa kọ́ bó ṣe yé sí ni. Gbogbo wọn jọ ń kọ the same kind of music, but ohun tó fi ń kọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, composition wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. You cannot say because somebody is doing something, so ẹni yẹn nìkan ṣo náà dárú nǹkan yẹn fún, any other person cannot venture into it. No, oníkálukú máa ṣe tiẹ̀ bó ṣe yé sí ni. Ó wá kù sọ́wọ́ àwọn fans, àwọn viewers. Ok, tẹ́ni ni mo like, mi ò like tẹ́ni, wàá dẹ̀ lọ wo tẹ́ni tó like without talking down on the person tó like tiẹ̀. Àwọn ẹlòmíì náà máa wà tó jẹ́ tẹ́ni yẹn ni wọ́n fẹ́. Kóníkálukú dẹ̀ lọ wo tẹni tó fẹ́. Why must you say because ẹnìkan ń ṣe kinní kan, somebody else now want to venture into that kind of thing, you must now talk down on that person, kẹ́ sọ̀rọ̀ àlùfànṣá sí? Gbogbo èèyàn kọ́ lára ìgbárù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì lè gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kán sọ̀rọ̀ burúkú sí bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ lọ para ẹ̀. So let us stop this thing. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, kíní yẹn ti ṣẹlẹ̀ sí mi rí. Like 2 years ago, I decided to be doing Yorùbá documentaries lórí ẹranko, and probably torí wípé somebody was doing it before me lórí social media when I started my own, some senseless people, wọ́n á kàn máa drop negative comments sórí videos tí n bá ṣe. You are copying lágbájá, you are doing like so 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 person, go and learn work from ẹni báyìí, just because fan ẹni yẹn ni wọ́n. Ẹni yẹn ò rán wọn ṣẹ́ o, ẹni yẹn ò mọ̀ ya wọn rí o, kò mọ̀ wọ́n o, wọn ò mọ̀ o. 2011, as far back as 2011 ni mo ti ń ṣe program lórí rédíò that has to do with animal documentary in Yorùbá.
Àwọn tí wọ́n mọ̀, wọ́n mọ̀, but torí wípé time tí mo decide láti bẹ̀rẹ̀ sí ní ṣe on Facebook, YouTube and TikTok ni àwọn èèyàn lórí TikTok tàbí Facebook tàbí YouTube ni wọ́n rí. So that is why tí most people fi rò wípé mò ń copy ẹni báyìí, láì mọ̀ wípé I have been on that content since 2011. Tẹ́ bá ka 2011 sí time tàwa yìí, we are talking of 14 or 15 years. So if I have been doing something on radio since 2011, since 14 years ago, tí mo wá ṣe decide wípé okay, ibi táyé bá fì sí, àfi kéèyàn fì síbẹ̀, that does not mean pé mò ń copy anybody. Àwa tá a jẹ́ fans àwọn actors yìí tàbí fans àwọn presenters la máa ń cause gbogbo kínní. Ẹni yẹn ò rán níṣẹ́ o, Bíọ́lá Adébáyọ̀ ò rán wọn níṣẹ́ o. The same thing, my own case, ẹni yẹn ò rán wọn níṣẹ́ o. Ẹni yẹn tiẹ̀ lè má mọ̀ pọ́n exist o, but because I like láti máa bring àwọn èèyàn down for no reasons, just because you don't like this person's face, then move on, lọ wo tẹni tó like. Kò pọn dandan, ayé yìí ò le tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ káyé fayé nira wa lára now. For instance, recently Ọdúnládé Adékọ́lá ṣe fíìmù kan, ó pè é ní Lákàtàbú. Bóyá torí fíìmù yẹn kò meet up expectations àwọn èèyàn, come and see the way táwọn èèyàn fi ń lambast Ọdúnládé as if pé kò ṣe nǹkan tó dùn mọ́ wọn rí. Come and see the way táwọn èèyàn fi ń talk down on him. Tí fíìmù yẹn ò bá tiẹ̀ meet up expectations wa, we should criticize the film constructively. Ká criticize Ọdúnládé Adékọ́lá constructively, kò ń ṣe wípé ká criticize ẹ̀ débi wípé ó máa wà depressed. Gbogbo èèyàn kan ló lọ́kàn o, gbogbo èèyàn kan ló lọ́kàn. Not everybody ló máa lè firú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ra, kán máa insult ẹ̀ publicly níbi tí a lot of people tí wọ́n á máa wò, tí wọ́n á máa kà á. Gbogbo èèyàn kan ló lọ́kàn láti firú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ra. So Ọdúnládé Adékọ́lá ṣe fíìmù, fíìmù yẹn ò meet up expectations wa, á criticize ẹ̀ constructively. Ibi báyìí ló kù sí o, ibi báyìí ló kù sí. Kò ń ṣe pé ká wá decide láti fẹ́ ba ayé ẹni yẹn jẹ́. Kí ló bá dínú ẹ̀ wípé Bíọ́lá Adébáyọ̀ ó ń ṣe Talk to B, Kúnlé Afod náà ń ṣe now, Kúnlé Afod náà ń ṣe tiẹ̀. Oníkálukú máa ṣe tiẹ̀ ni, wọn ò dá nǹkan kan fún èèyàn kan ṣo. Ó lè jẹ́ pé show Bíọ́lá Adébáyọ̀ ní Wasila Coded lórí tó dẹ̀ inspire ẹ̀ pé, "Ah, èmi náà lè ṣerú nǹkan báyìí." It is not bad. Kò ń ṣe pé ó ń copy Bíọ́lá Adébáyọ̀ nìyẹn. And lady yẹn sọ wípé kóun tiẹ̀ tó di actor tí gbogbo ayé mọ̀, ó ní presenter lòun, so presentation ló fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò lálùyọ nídìí ẹ̀, ayé ò gba tiẹ̀. Ó dẹ̀ venture into acting, ayé gba tiẹ̀. Ó wá wò pé iṣẹ́ àárọ̀ òun tóun fi bẹ̀rẹ̀, kóun má gbàgbé ẹ̀, kóun máa ṣe bóyá lẹ́kọ̀ọ̀kan tó bá ráyè. Talk show ni, kò ń ṣe pé ó máa máa ṣe everyday, bóyá once in a week ló máa máa ju episode kọ̀ọ̀kan sílẹ̀. Ìyẹn ti di wípé kẹwàá bẹ̀rẹ̀ sí ní bu ẹ̀, ó ń copy ẹnìkan, ó ń copy. Ṣé Bíọ́lá Adébáyọ̀ rán yín iṣẹ́, àbí Bíọ́lá Adébáyọ̀ ló recruit yín wípé kẹ́ lọ́ máa bóun sọ̀rọ̀ burúkú sí ẹni yẹn? Ẹ jẹ́ kí everybody ṣe nǹkan tó bá fẹ́ ṣe kó lọ. Ọlọ́run ò dá wa bákan náà, nǹkan ju nǹkan lọ. Ọlọ́run ló dá bẹ́ẹ̀, kò ń ṣe èèyàn. Tèmi àti ẹ bá jọ ń ṣe nǹkan kan náà, ẹnìkan nu wa máa mọ̀ ṣe ju ẹnìkejì lọ. Ẹni tó mọ̀ ṣe yẹn, ó máa ní fans. Ẹnìkejì yẹn náà, ó lè má mọ̀ ṣe tó the first person yẹn o. Kò sí ni kò lè burú títí á láwọn kan tó máa like ẹ̀ tó jẹ́ tiẹ̀ ni wọ́n fẹ́. So ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ the best way they can do it. Although àìmọye èèyàn ni wọ́n like nǹkan tó ṣe, because mo wò láàárọ̀ yìí, àná ló drop first episode, ó dẹ̀ ti wọ almost 9,000 views. A lot of people like it, ṣùgbọ́n àwa tá a máa ń drop negative comments sábẹ́ nǹkan tí àwọn èèyàn bá post, ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe o, ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe níwọ̀n ìgbà tí ntẹ́ni yẹn ṣe kò ń ṣe pé ó harm anybody. So ẹ jẹ́ ká ṣe sùúrù, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.